Ẹ bá má kàn lẹ́sẹ̀. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ fi rẹ̀ hàn tipátipá, ayé àwọn lè mọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wò pé ìgbà kan la máa bẹ̀rẹ̀ sí ní tọ́jú ìyá wa. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ sí ní ṣe láti sìn lọ. Pásọ̀ kan sọ fún ẹ pé ìyá ẹ̀ làjẹ́, kó má sùn mọ́. Kí ló dé tí pásọ̀ yẹn ò ní agbára láti pa ní kékeré ọ̀pá wa jẹ? Ó pé ẹ kò ṣe síta, kò ṣe sí ìyàwó ẹ, kò ṣe fẹ́ bí ìyàwó ẹ ju ìyá ẹ lọ. Ọjọ́ alẹ́ ẹ̀ kan ní gbogbo nǹkan. Bíbélì kan sọ pé bọ̀wọ̀ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀, kọjọ́ ayé ẹ̀ kó lè pẹ́. Pásọ̀ sọ fún ẹ pé kó má fún ìyá ẹ lówó, kó mú wá church. Ìwọ lọ dẹ̀ tó bí àjù láyé. And gbogbo ìrìn àjò tá a bá rìn láyé, ẹ jẹ́ ká mọ̀ pa lọ síbi kan ni. Ìrìn àjò tá a bá rìn.